Kọ̀gọ́kọ̀gọ́ là ń gbóhùn agogo. Bíná bá wọlé, òkùnkùn á paradà. Bí ara bá sán lóde ọ̀run, tìgbó tijù á gbọ̀n rìrì. Olúyinká, mo ṣe bá mo dé, mo wá súré bọ́dún tí ń lọ sópin. Ibi kì í bọ́dún, ibi kì í bóṣù, a kì í gbọ́kú ilẹ̀ oko onírìnrìn àjò òbò má bọ̀. Àtèmi àtàwọn olólùfẹ́ mi, a ò ní ràrìn rà tọmọtọmọ. Ọlọ́run ló fi iyè fún àkùkọ adìyẹ tó fi lógbè lórí. Òun náà ló daṣọ ìfẹ́ bòbò tẹ̀rù tọmọ fi ń ṣàfẹ́rí òbò. Adé kan ṣoṣo lọ́lọ́run fi dé oko tí fi ń dógba òbò. Dákun daṣọ àṣírí bomi tọmọtọmọ. Àánú ló kórí gbà tí fi ń tẹ́lẹ̀ tútù nínú òbò. Elédùwà jẹ́ ká aráàánú gbà tẹ̀bí tará. Oko tẹra mọ́ ọpọ́n, oko tẹra mọ́ ẹpọ́n, ó jagun òbòye. Elédùwà kún wa lọ́wọ́ káàbò ogún ogun ayé gbogbo. Ọjọ́ oko bá wọnú òbò lòbó ń dì mọ́. Ọjọ́ ẹran tútù bá wọnú ìjà lọ níjà lọ ń dì mọ́. Ẹnikẹ́ni tó bá porí wà níbi ewé ìjà sókè, máa já wọn jà sọ́run ewé ìjà sókè. Oṣó ayé ló bá ń porí wà níbi ewé ìjà sókè, máa já wọn ju ọ̀run ewé ìjà sókè. Amọ̀niṣe ni ló ń porí wa níbí o, ewé ìjà sókè, máa já wọn ju ọ̀run ewé ìjà sókè. Oko bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kì í jagun òbò, ẹ̀là ìlẹ̀kẹ̀ kì í lójú bí à ń fòwú sí, lákìrìbòtò kì í lójú àwẹ̀. Ìṣọkùnrin ló ń porí wa níbí o, Èdùmàrè sọ wọ́n dakúra tẹ̀tẹ̀ o, Èdùmàrè. Ìṣobìnrin ní porí wa níbí, Èdùmàrè sọ wọ́n di lákìrìbòtò, Èdùmàrè. Ìṣọkùnrin àgbà ní porí wa níbí o, Èdùmàrè sọ wọ́n dakúra tẹ̀tẹ̀ o, Èdùmàrè. Àkúra tẹ̀tẹ̀ olóko pàǹdọ̀rọ̀, Èdùmàrè sọ wọ́n dakúra tẹ̀tẹ̀ o, Èdùmàrè. Ìṣobìnrin ní porí wa níbí, Èdùmàrè sọ wọ́n di lákìrìbòtò, Èdùmàrè. Lákìrìbòtò kì í mọyì oko, Èdùmàrè sọ wọ́n di lákìrìbòtò, Èdùmàrè. Sábẹ́ àjùṣe o,